Ẹ kalẹ́, a kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. A kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. A kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Gẹ́gẹ́ bí àdéhùn tá a sì fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ nílẹ̀ Yorùbá, a ò ní jẹ́ kó fòye ru, a dẹ̀ ní jẹ́ kí etí yín kó di sí. Kí ló ń ṣẹlẹ̀ nílùú Ìbàdàn ní agbègbè Ọ̀jọ́? Ẹ rí i pé ariwo ti gba òde wípé àwọn Haúsá Fúlàní bòròró wọ́n ti fẹ́ pa Yorùbá tán bẹ́ẹ̀. Kódà wọ́n ní wọ́n gbébọn jáde tí wọ́n ń ta ìbọn takòtàkò. Kí ló fa ọ̀rọ̀ yìí? Ibo lọ̀rọ̀ ti pilẹ̀ wá? Kí ni ìjọba gangan gbé? Ìjọba tó wà níta, ìjọba Ẹnjìnà Ṣèyí Mákindé, kí ni ìgbésẹ̀ tíjọba gbé? Kí láriwo tí àwọn aráàlú ń pa? Mo fẹ́ ká gbé wa débẹ̀. Dẹ̀ má gbàgbé láti tẹ love and like, ẹ dẹ̀ má gbàgbé láti subscribe tí àwọn fọ́nrán mi bá ti ń jáde, ká lè máa mọ ohun tó ń lọ nípa rẹ̀. Ẹ tẹ̀lé wa ká lọ rí bí nǹkan ṣe ń lọ ní Ọjọ́ nílùú Ìbàdàn láàrin Haúsá Fúlàní bòròró àti àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí wọ́n gbébọn jáde. Ẹ jẹ́ ká lọ wo ohun tí ń lọ.
Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ètò ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti wà ń bí, sójà wà ń bí, àwọn gbogbo ẹ̀ṣọ́ aláàbò tó wà ní Nàìjíríà pátápátá. Bá a ṣe rí sójà, la rí àwọn Àmọ̀tẹ́kùn, la rí ọlọ́pàá, la rí gbogbo àwọn tí wọ́n sì wà ń bí báyìí náà tí wọ́n ń fi ẹ̀hónú wọn hàn pé kò yẹ kí irú ìjà báyìí máa wáyé. Nǹkan tó fa ìdí ìjà, a máa gbọ́ láti ẹnu àwọn èèyàn. Àwọn tó ń pa iná ibi tí ìjà náà ti bẹ̀rẹ̀ náà lẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn. Kí ni nǹkan tí ó fa ìjà náà? A máa gbọ́ nísìnyí. Ọ̀kan lára àwọn tí ó wà ní ibẹ̀ nígbà tí ìjà bẹ̀rẹ̀, òun náà la fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ yìí. Ẹ káàsán sà.
Ẹ káàsán o.
Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Prince Kúrẹ́ Olisa.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó fa ìjà?
Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé ní ìròyìn tá a gbọ́ àti òru àná ni pé ọmọ Yorùbá kan tó ń wa márúwá lọ sí ibi POS, ó fẹ́ lọ gbowó ní ọwọ́ Haúsá níbi tí wọ́n pè ní Strabag. Ó dẹ̀ fẹ́ gbowó yẹn, ó dẹ̀ ti deliver successfully, wọ́n dẹ̀ fún ní owó, ó dẹ̀ mówó lọ ra nǹkan bọ̀. Márúwá ẹ̀ wà níwájú bí ó ti gba nǹkan yẹn. Ó padà wá síbi márúwá ẹ̀ pé márúwá ẹ̀ náà sọ pé owó yẹn ò successful, pé ó revise this and this other. Wọ́n á fi ATM, wọ́n á wò, network was bad. So ó náà wò pé kí ló fẹ́ ṣe, network was bad, what can he do? Ok, márúwá òun ní fóònù ní kọ́kọ́rọ́ òun ní, tó bá dé ọ̀la àbí nǹkan tó ilẹ̀ ti ṣú, kàn lọ lé òun kàn wá concept ẹ̀. The next thing, wọ́n ní àwọn kan ń bọ̀ látẹ̀yìn, because I was not there. Story ta gbọ́ ipe ọkàn wà látẹ̀yìn látòrí òkè tá à ń sọ orí òkè yẹn, òkè yẹn ní tí àwọn bandit ti wà ibẹ̀, wọ́n ti gbàbẹ̀ ilé bandit ni. Even wọ́n mọ̀, gbogbo àwọn èèyàn mọ̀, wọn fún ọlọ́pàá lágbára, wọn fún àwọn ọlọ́pàá lágbára, wọn fún ọlọ́pàá lágbára láti kó débẹ̀, torí pé àwọn olówó Haúsá, àwọn tó ń wa kùsà kan ṣe gbogbo ẹ̀ tó wà ní sábàkì ń bí, wọ́n máa ń fi owó dí, wọ́n máa ń lo agbára wọn, wọ́n máa ń parọ́ mọ́ ọlọ́pàá. Tọ́lọ́pàá bá kọ̀wé mọ́ wọn, wọ́n máa parọ́ mọ́ ọlọ́pàá. Wọn jẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́ wọn bó ṣe kọ́ yẹ ṣiṣẹ́, wọ́n máa ń parọ́ mọ́ ọlọ́pàá ni. Tó bá yẹ kẹ́tọ́ wọn, wọ́n ti parọ́ mọ́ ọlọ́pàá, ti transfer ẹ̀ lọ pẹ̀lú ìwà ìbànújẹ́ tó wà nù wọn. Nísìnyí ibẹ̀ náà ti send. Ó wá di ìgbà táwa àwọn àkọ́tà wa gbọ́ wa lọ pé ẹjọ́ kí ló lè ṣẹlẹ̀ bí eléyìí. The next wọ́n kàn dàbọ̀ bolẹ̀ ni débi tó ti shoot èèyàn bíi méjì mẹ́ta tó yẹ pé bóyá wọ́n tẹ̀ ti kú náà báyìí. Ó lájọ pé àwọn ò fẹ́ mọ́ kán kí ìjọba bá wa bó ṣe ṣe Móbì, bó ṣe ṣe Móbì, kán wá ṣe bẹ̀ báyìí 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 báyìí, bó ṣe ṣe lọ́jọ́ tó ṣẹlẹ̀ ní Móbì, ọjọ́ ẹ̀ náà ṣe. Kí Mákindé jọ kó gbéra kó wá ṣe bẹ̀rẹ̀ sí kó máa kí wàhálà ò ṣẹlẹ̀. Kí Mákindé wá dá ibẹ̀ balẹ̀, àfẹ́lẹ́ nìkan lórí òkè yẹn mọ́. Kí Mákindé wá dáwẹ̀ bolẹ̀ léèní fún wa, àwọn ọjọ́ àgbà o, kó wá dáwẹ̀ bolẹ̀ fún wa, kó wá dáwẹ̀ bolẹ̀ léèní.
Àwọn wo ni wọ́n ń gbé orí òkè yẹn?
Wọn ṣe Haúsá nìkan, wọn èdè oríṣi Niger, oríṣiríṣi èdè ló wà ńbẹ̀ tí ò sí Yorùbá. Èdè tá a gbọ́ àwọn ló wà ńbẹ̀. Kọ́ wá sọ bẹ̀ kalẹ̀ fún wa ní èní ní èní ní èní ní èní kó tó dago 5, kọ́ wá ṣe bọ́n ṣe ṣe Móbì kíákíákíákíá. Ilé ogun níbẹ̀, ilé ogun, ilé bandit nìyẹn, the largest city in West Africa tó gba gbogbo èèyàn láti ṣe business ẹ̀. Kó má ba Ìbàdàn jẹ́ fún wa, kó má ṣe o. Inú bí àwọn ọmọ Ìbàdàn lọ́wọ́ o, inú bí àwọn ọmọ Ọ̀ṣọ́ lọ́wọ́, wọ́n ní pé inú bí wọn, kó má débẹ̀ bolẹ̀ kíákíákíá, kó má débẹ̀ bolẹ̀.
Deputy Governor ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti wà ní ibi báyìí láti mọ kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní agbègbè Ọjọ́ nílùú Ìbàdàn. Deputy Governor náà ti wà ní bíbáyìí. Deputy Governor ìpínlẹ̀ Ọ̀yọ́, igbákejì ìpínlẹ̀ Ọ̀yọ́, ó lẹ̀ ń wò lójú ìwòran yìí yẹn láti wá mọ kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní bíbáyìí àti báwo ni àwọn ṣe fẹ́ bu omi ẹ̀tù sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Àwọn èèyàn náà fi ẹ̀rù náà tẹ́yìn náà gbọ́n yẹn pé wọ́n ti pa àwọn Yorùbá tí wọ́n ti pọ̀ láti òkè yẹn. Ṣùgbọ́n igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wà bí láti sọ̀rọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Alága ìbílẹ̀ Akínyẹlé ló ń bá igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ lọ́wọ́ láti sọ kí nìkan tí ó rí, kí nìkan tó ń ṣẹlẹ̀ ní ibi báyìí láti jábọ̀ fún igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn èèyàn náà lè ń gbọ́ tí wọ́n fi ẹ̀rù náà yẹn wípé àwọn ò fẹ́ àwọn tí wọ́n wà ní orí òkè ibi tí ẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn, wípé ibẹ̀ gangan ni wọ́n ti ń dá wàhálà sílẹ̀ wá sí ìsàlẹ̀ ń bí bíbà.
Kí ni nǹkan tẹ́ lè sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ níbàyìí lónìí? Ṣé bí Indomie ní báyìí ìfọ́nà àwọn Yorùbá wa olówó Indomie agbóhùn ṣe láàrin àti àwọn Haúsá, ìyá agbóhùn ṣiṣẹ́ lẹ́wọ̀n, ó wá pe ẹ̀gbọ́n ẹ̀ ìpè ní pé ìpè ní àwọn ìpè ọmọ ọjà ẹ̀gbọ́n ẹ̀ ló wá síbí tó bá gbé kí ló ṣẹlẹ̀ bí ẹ̀dẹ̀ mú ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ náà ẹ̀dẹ̀ náà pa síbẹ̀ pé kó fún Indomie lọ́wọ́ yín ẹ̀dẹ̀ pa. Àwọn ìbáyé Yorùbá àwọn wọ́n ní pé ẹ ti máa pa Yorùbá ara wa ẹtú pa kan náà àwọn ẹ̀gẹ́ mọ̀tàwọn Yorùbá wọn retaliate, ẹ wá ẹ̀ṣẹ̀ lọ sí òkè, ẹ wá lọ yìnbọn, ẹ̀kẹ́ wà lọ́wọ́ yín, ó kó wà lọ́wọ́ yín.
Wọ́n yìnbọn láti.
Wọ́n yìnbọn láti inú ẹwọ́ lọ́wọ́ nìyẹn, ẹ fídíò bẹ̀. Àwọn yìnbọn láti bẹ̀ yẹn, ó mú kan nínú àwọn ìbọn wa níkùn, wọ́n wà náà múdà látọ̀ hospital báyìí tí wọ́n gbé lọ. Wọ́n yìnbọn kan lójú.
Bí èèyàn mélòó la lè sọ pé ó ti jọ́lọ́ ń pè nípa Èèyàn Yorùbá àbàwúsá?
Mẹ́ta. Yorùbá ní àwọn ọlọ́pàá o, àpá wáyàn kan, àwọn nílò pé nǹkan tó ṣe ò dáa, àwọn náà yìnbọn o, àwọn náà yìnbọn sóògbé sí wa, ẹ̀kẹ́ bọ́ tí wọ́n yìnbọn lọ́wọ́ lọ́wọ́ wọn o, àwọn lọ́wọ́ tó yìn sí wa, dàrẹ́tì tó di evidence dẹ́ wà, ẹ̀rí wà, evidence wà, tọ́mọdé sáńdà láti máa náwọn àwọn tó yìnbọn fún bẹ́ẹ̀ o. So àbá Haúsá mọ́ lọ́jọ́ o, àfẹ́ ọmọ o, àfẹ́ ọmọ o.
Ẹ bá fẹ́ rí bẹ̀rù wa, ẹ̀yìn bẹ́ẹ̀ ló wà, kò lè jáde, ẹ̀rù máa máa bà wọ́n. Kò lè jáde, kò lè ọ̀nà wọn ti máa jìn.
Tẹ́ bá ń gbọ́ ìbọn náà ni ẹgbọ́ tí wọ́n tí ó tó ń dún lákọlákọ yẹn. Tí àwọn Yorùbá tó wà ní Ọ̀jọ́ tí wọ́n pariwo wípé àwọn ò fẹ́ àwọn Haúsá mọ́ ní Ọ̀jọ́ nítorí ikú tí wọ́n bọ́ ṣe ń pa àwọn Yorùbá ti pọ̀ jù ní agbègbè Ọ̀jọ́ nílùú Ìbàdàn bíbí báyìí. Ìlú Ìbàdàn la wà ní agbègbè Ọ̀jọ́.
Ẹni tó lead àwọn ètò aláàbò sójà ni wọ́n ń bá deputy governor sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn. Èyí tí ó fa ìdí ìbọn tí ẹ̀ ń gbọ́ ní ìsinmi pé àwọn tí wọ́n dá ojú òpópónà dúró láti má jẹ́ kí ọkọ̀ rìn, wọ́n ní àwọn ò fẹ́ kí wọ́n dá ojú òpópónà dúró kí ọkọ̀ máa lọ ní. Wípé kí ọkọ̀ máa lọ, kí ẹnìkankan má dí ọkọ̀ kankan lọ́wọ́ láti máa rìn. Ìdí nìyẹn tí wọ́n fi yin ìbọn láti jẹ́ kí àwọn tí inú ń bí kán sún sẹ́yìn láti má dí ojú òpópónà Èkó sí Ọ̀yọ́, láti má dá dúró.
Special because you are holding a rifle now, you are feeling special because you are holding a rifle. We are not giving them war. If you wanna kill us, kill us. That is it. You bastard.
Gbogbo òkè yìí, kí gómìnà àfẹ́wọ́n bímọ, àfẹ́nibọ̀dì bímọ, gómìnà àwọn Haúsá yẹ everybody gómìnà òṣè wa, àfẹ́nibọ̀dì wọn, àfẹ́wọ́n lùmọ́.
Ohun tí wọ́n ń sọ náà ni pé àwọn ò fẹ́ ẹnìkankan mọ́, kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó wá wó gbogbo ilé tó wà ní òkè òkè ọjọ́ tí ẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn, wípé bẹ́ẹ̀ ni àwọn ẹni ibi tí wọ́n ti máa ń ṣọṣẹ́, wípé kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó gba àwọn láti wá wó gbogbo àwọn òkè tí ó wà ní ibi tí ẹ̀ ń wò lọ́ọ̀kan mi yẹn, láti wá wo gbogbo ẹ̀, nítorí pé ibẹ̀ gangan ni àwọn aláàbí náà ti máa ń ṣọṣẹ́ wá sí ìsàlẹ̀ ibi báyìí. Ní báyìí, gbogbo ọ̀nà tí wọ́n ti dí tẹ́lẹ̀ ni wọ́n ti ṣí kí àwọn ọkọ̀ máa lọ sí ibi tí wọ́n ń lọ ní títí tiwọn. Wọ́n ti ṣí ojú òpópónà tí wọ́n dí tẹ́lẹ̀. Igbákejì gómìnà sì wà ní ibi báyìí. A fẹ́ gbọ́ nǹkan tí igbákejì gómìnà fẹ́ sọ. Igbákejì gómìnà sì wà ní àárín wa.
Bàbá oníròyìn díẹ̀ díẹ̀.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ọmọ mẹ́ta ló ti pa láàárín. Ẹjọ́, ẹjọ́. Óyá, óyá, óyá.
Ẹ má dùn bẹ́ẹ̀, ẹ má dùn bẹ́ẹ̀. Ẹ má dùn bẹ́ẹ̀ yẹn. Bàbá ẹ bùrọ̀ ẹ máa ṣe tiyín, ẹ máa ṣe tiyín.
Ẹ dúró, what is the way forward? Kí ni way forward? Wọ́n ti sọ, óyá, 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 óyá.
Ẹjọba mi gbà máa ló sọ̀rọ̀ yẹn, ló sọ̀rọ̀ yẹn.
Stability and progress. Ìlú wa yìí,
Ẹjọ́, ẹjọ́.
State wa yìí, a mọ̀ fún ìrọ̀rùn, ìdàgbàsókè. Àti ṣe bí Ọ̀yọ́ láàárín o.
Ọ̀yọ́ ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan.
Ọ̀yọ́ ní ṣe bí ẹnì kọ̀ọ̀kan. Aláàbò fún gbogbo àwọn tó ṣẹ̀wálẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ tó yẹ pé ìrìn àjò àǹfààní wọ́n nílé àgbàlejò lọ́ fi lé wa lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ kí ní ìbàjẹ́ o. Nọ́mbà 2, ìkejì, èyí tó ṣẹlẹ̀ lánàá mọ́jú yìí, nǹkan ọ̀bànújẹ́ ni, èyí tó sì lè tako àlà sọ̀rọ̀ wa nípínlẹ̀ Ọ̀yọ́ ni. Ṣùgbọ́n ìjọba ò ní jẹ́ kí gbogbo ẹ̀ dàrú lábẹ́ báyòówù kó ti jẹ́. Kúndé eléyìí, lákọ̀ọ́kọ́ mo gba gbogbo àwọn ọ̀dọ́ wa àtàwọn àgbàlagbà, mo gbà wá níyànjú pé gbogbo tó ṣẹlẹ̀, etí ìjọba ti ó ti dé tí ìjọba. Ìwádìí tó lóòrìn ó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́, don't take laws into your hands. Ẹ ti gbọ́, ẹ má mú òfin sọ́wọ́ ara yín, ẹ má dájọ́ fúnra yín. Ìjọba mọ ètò tó máa ṣe láti rí i pé ètò àlàáfíà ó jọba nípínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ n'Ìbàdàn bí. Ìwádìí tí ó máa lọ Ẹni tí ajere òfin bá símọ́ lọ́wọ́ máa jìyà. Ìjọba fi dá yín lójú. Ṣùgbọ́n bá a ṣe wà ní ìsìn, èyí tá a rí ni pé tá a bá tètè dẹ́kun tó ṣẹlẹ̀ yìí, wọ́n ti fẹ́ sọ di ẹlẹ́yàmẹ̀yà mọ́ wa lọ́wọ́. Ìjọba ò dẹ̀ ní gbà. It's one Nigeria. Everybody is free to live, reside and trade anywhere in Nigeria. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn criminals, wọ́n ikọ̀ criminals wájú. Torí náà nǹkan àṣàyàn la máa ṣe. Gbogbo àwọn tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà yìí, ọwọ́ ìjọba máa tẹ̀ wọ́n. Ìyà tó dẹ̀ wà lábẹ́ òfin kó máa jẹ wọ́n. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbàjọba láyè láti rí i pé a ṣe ìwádìí, níbo ni kíní ti ṣẹlẹ̀, ọwọ́ àwọn wo ló ti ṣẹlẹ̀, a ní lè yanjú ẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ wa, hold on, hold on. Ẹ̀yin ọ̀dọ́ wa, mo fẹ́ gbà níyànjú. Ọwọ́ ọ̀sán la wà yìí. Eléyìí tó máa burú jù ni pé ká máa ṣe rìtọ̀rì rìtọ̀rì rìtìrìtì yìí di ọwọ́ alẹ́. Tó gbogbo yín pátápátá, mo gbà níyànjú, ẹ jẹ́ ká yìí lọ sí ibùgbé wa náà, because tẹ́ ẹ bá wà níbí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí títí di ọwọ́ alẹ́, nígbà táwọn agbófinró bá dé lálẹ́, wọn à ní mọ innocent people from criminals. Bẹ́ẹ̀ ṣe ń dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn, àwọn agbófinró náà wọ́n máa ṣiṣẹ́ wọn. Àjẹfẹ́ ká ṣòfò ẹ̀mí, Ọlọ́run ní jẹ́ ká ṣòfò ẹ̀mí mọ́. A gbọ́ pé casualties méjì ló wà already confirmed. Ọlọ́run ọba láàánú, àwọn tí wọ́n fara gba ọgbẹ́ nínú rògbòdìyàn yìí, Olúwa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ikú wọn kò ní já sí òfo, ó máa ní ohun tí a máa mú jáde tó máa rọ gbogbo wa lọ́rùn. Torí pé investigations ó ti bẹ̀rẹ̀ báyìí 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 báyìí. Who is that talking? Yes, I will take it out of this place now. Who is that? So bí mo ti ń sọ, ẹ jọ̀ọ́ ẹ̀yin ọ̀dọ́, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo tún bẹ̀ yín. Lórúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ láti ṣe ètò tó yẹ kíjọba ṣe. We can assure you that this will not go unchecked and sábà profile bí kìíní ṣe ṣẹlẹ̀, àwọn tí ajere ìwà ìbàjẹ́ ìbá símọ́ lórí, they will be declared criminals and they will face the full wrath of the law. Ní báyìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo àwọn ọ̀dọ́ wa tó dàbí ẹni pé inú ń bí, ẹ jẹ́ ká ṣe kí ni, ká ṣe sùúrù títí tí ìjọba látàsìkò yìí lọ. Ẹ lè mọ́ rí wọn, investigations are ongoing. Tẹ́ bá dẹ̀ ní information tó lè ran ìjọba lọ́wọ́ lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí, government is open to it. Ṣùgbọ́n àfẹ́ kí rowdiness yìí ó wà báyìí títí di ọwọ́ alẹ́, kò ní ṣe pọ̀ dúró tó gbogbo wa. Ẹ jẹ́ ká lọ síbi tí ibùgbé wa, because very soon we will direct fún gbogbo àwọn agbófinró to take this place. Gbogbo ibi tí kìíní ìṣẹ̀lẹ̀, à ń sọ fún àwọn agbófinró, military ni o, ọlọ́pàá ni o, DSS ni o, Àmọ̀tẹ́kùn ni o, wọ́n á gba ibí yìí títí tí àlàáfíà fi sọ̀kalẹ̀. Ọlọ́run ní jẹ́ ká
Alọ́rọ̀ tá a fẹ́ sọ ta o. Alọ́rọ̀ tá a fẹ́ sọ o. Àwọn ọ̀dọ́ rèé o.
Alága bí tí mo bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó ló wà.
Àwọn ọ̀dọ́ ní tá a fẹ́ sọ o. Àwọn ọ̀dọ́ láwa tá a fẹ́ sọ o. Ọ̀dọ́ ní tó fẹ́ sọ o.
Bóyá representative ọ̀dọ́ kan.
Oya, representative, representative, wọ́n ti náwó.
Yes, sir. Pàfí, lápàfí, ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ máa bọ̀. Ẹ wọlé, a máa sọ, a máa sọ.
Nígbà Haúsá àti nígbà Yorùbá nípa àdúgbò àlè. Nígbà Haúsá àwọn olórí Haúsá táwọn landlord ní Yorùbá wọ́n bá ti bá wọn sọ̀rọ̀ báyìí, àti gbọ́ pé gómìnà ló bá wa sọ̀rọ̀ lọ́wọ́, bàbá yóò bá wọn sọ̀rọ̀, Haúsá yóò bá àwọn. Bóyá káwọn ọmọ Haúsá bólà yìí tí kò fi wà lálẹ́ kó máa lọ ṣáṣá, kó fi bíbílẹ̀ Haúsá títí bá àkọ́kọ́ ọmọ ọmọ rárá àwọn wà ní ìdílé àwọn ọmọ.
Fóònù òun nìyí, òun ò lè sá lọ, but nothing like less than 5 minutes, wọ́n rush síbẹ̀, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ gún ọmọ yẹn, wọ́n stab ẹ̀ to death. Tọmọ yẹn ti kú látàlẹ́ àná. Àtàlẹ́ àná yẹn ní wàhálà yẹn ti kọ́kọ́ rúbọ̀. Àárọ̀ yìí àtúwá débi báyìí pé láti settle amicably. On getting here, àwọn boys ẹgbẹ́ bọ̀ jáde láti bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní shoot wa ni. Ọmọ kékeré tó lọ ra Indomie, ìbọn bá ọmọ yẹn, ọmọ yẹn ti kú báyìí. So gbogbo òkè yìí báyìí, ìbọn náà kọ́ dání síbẹ̀. Ojú àtọ̀ ojú ọ̀tá àbọ̀ nìyí o, ojú àfọ àbọ̀ nìyí o, tó yìn fẹ́ mi o. Tí mi ò bá jẹ kankan kánú, ṣé mo ní ti kú láàárọ̀ yìí? Ìyí tó wọ́n lẹ̀mọ́ tó fẹ́ fi ṣá mi nìyí o, ìyí tó fẹ́ fi ṣá mi nìyí. Ẹ imagine, police officer ó wá wá, ó wá fọwọ́ authorize wọn wípé kí wọ́n máa yìnbọn sí wa. No, it's not ideal, it's not ideal.
Kí lẹ fẹ́ báyìí? Kí lẹ fẹ́ báyìí?
Báyọ̀, we don't want them, we want justice. Ah, fẹ́ wọn mọ́, we don't want them. Ah, fẹ́ wọn nígbà yìí mọ́.
Kí wọ́n máa dùn ló sí bíbá yìí, kí wọ́n máa dùn ló sí bíbá yìí, ẹ mọ́. Ẹ mọ́ àwọn bíbá yìí mọ́. Wọ́n fi àwọn aláyà wọ́n dẹ̀ gbé ìgbẹ́ yìí.
And Nigeria military, Nigeria soldiers have carried the guy. They've arrested the guy that without gun, and they didn't collect the gun from him.
Person will be apprehended and the root of the matter will be gotten into. And of course, when you have a densely populated area like this, and of course you have this shanty on the other side of the express, so this is the issue has to do with even these other people here who are scavengers. They have nothing to do with the people living in this community per se. So it's just a spillover effect of the incident that actually occurred.
Lastly, they are complaining about that security threat to this environment. What are you going to do?
We have identified the owner of that piece of land. I've spoken with the Baale of Ojo, who I understand from the community has an hand in the management of people allocating those lands. For us, we are going to clear that place. That is for sure.
Èyí tá a rí ni pé tá a bá tètè dẹ́kun ohun tó ṣẹlẹ̀ yìí, wọ́n ti fẹ́ sọ di ẹlẹ́yàmẹ̀yà mọ́ wa lọ́wọ́. Ìjọba ò dẹ̀ ní gbà. It's one Nigeria and everybody is free to live, reside and trade anywhere in Nigeria. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn criminals, wọn ikọ̀ criminals síwájú. Torí náà ńkọ́, àṣàyàn la máa ṣe. Gbogbo àwọn tí wọ́n bẹ̀rẹ̀ Wàhálà yìí, ọwọ́ ìjọba máa tẹ̀ wọ́n. Ìyà tó dẹ̀ wà lábẹ́ òfin kó máa jẹ wọ́n. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàjọba láàyè láti rí i pé a ṣe ìwádìí, ibo ni kíní ti ṣẹlẹ̀, ọwọ́ àwọn wo ló ti ṣẹlẹ̀, a ní lè yanjú ẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ wa, hold on, hold on. Ẹ̀yin ọ̀dọ́ wa, mo fẹ́ gbà yín yànjú. Ọwọ́ ọ̀sán la wà yìí. Eléyìí tó máa burú jù ni pé ká máa ṣe rìtọ̀rì rìtọ̀rì rìtìrìtì yìí di ọwọ́ alẹ́. So gbogbo yín pátápátá, mo gbà yín yànjú, ẹ jẹ́ ká yìí lọ sí ibùgbé wa ná, because tẹ́ ẹ bá wà ń bí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí títí di ọwọ́ alẹ́, nígbà táwọn agbófinró bá dé lálẹ́, wọn à ní mọ innocent people from criminals. Bẹ́ẹ̀ ṣe ń dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn.
Èèyàn méjì lọ́yìí tí ó kọ́kọ́ fa wàhálà gangan, ìyẹn wọ́n gún yẹn ni, ìyẹn àwọn yẹn gan ló kọ́kọ́ jà, ìyẹn ti kú sí Ọ̀ṣọ́kọ̀. Ìyọ́dà wà tán wá yìnbọn mọ́.
Excuse me, please. Sit down.
Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí?
Ìmọ̀ọ́mù àti chairman ti wà náà.
Ẹ pè wọ́n wá, ẹjọ́ máa bọ̀. Máa mú wọn wá bọ̀ ìsìn, ẹjọ́ máa bọ̀ bí ìmáàmù àti.
À ń pè yẹn gbọ́, wọ́n ti sọ̀rọ̀.
Ẹ jáde bá.
Happy party there. And he give us directive, he give the chairman directive that all those places, all those Bola people should be removed within 7 days. And anybody who have that land, he say he's belong to him, let him show the particular that the land is belong to him. So that's what the Excellency give directive to the chairman. And we want that place to be clear within 7 days.
People,
If anything happen, let him report to the
Okay, so sir, The angry youths today were very about involved in The
That's what, sir. You see the problem. You see, we in the northern people, if anything happened to us, we live it in God. But the problem of this area, if something happened to their person here, they will escalate it. They will not come and find what is happening. They will just mobilizing people where they Sango, where they money, where they will call the area boys coming there, which is not in the Hausa there and the Yoruba are the same family. We don't fight, we don't do anything.
So you are confirming to us that peace has been restored.
Peace has to be there. Those people are coming, they are not indigenous of that area. They are from other area.
Thank you.
And the Excellency Deputy Governor called us together with the chairman of the Akinyele local government. We are all here present with some security agents. And I spoke to us that what is happening, their government are not happy with what is there. And he give us directive, he give the chairman that all those places, all those Bola people should be removed within 7 days. And anybody who have that land, he say he's belong to him, let him show the particular that the land is belong to him. So that's what the Excellency give directive to the chairman. And we want that place to be clear within 7 days.
People,
If anything happen, let him report to the
Okay, so sir, The angry youths today were very concerned about those involved in the killing of
That's what, sir. You see the problem that, you see, we in the northern people, if anything happened to us, we live it in God. But the problem of this area, if something happened to their person here, they will escalate it. They will not come and find what is happening. They will just mobilizing people where they Sango, where they money, where they will call the area boys coming there, which is not in the Hausa there and the Yoruba are the same family. We don't fight, we don't do anything.
So you are confirming to us that peace has been restored.
Peace has to be there. Those people are coming, they are not indigenous of that area. They are from other area.
Thank you.
And the Excellency.
Message tèmi ní fún governor wa lọ́yọ̀ State. Nígbà tí ẹ gbúrò pé ìbọn ń bẹ nínú ilé Súrì ń jò ní gbogbo ilé rẹ̀ lẹ wó lónìí báyìí nísìnyí, àwọn Haúsá ti yọ ìbọn, wọ́n gbébọn bọ́ta, wọ́n ti pa àwọn èèyàn wa nìbàdàn. Bẹ́ẹ̀ ṣe wó ilé Súrì hùn iná ni kẹ́ ẹ lọ wó ilé àwọn Haúsá, gbogbo àdúgbò wọn pátápátá ni kẹ́ ẹ wó o. Ẹ má jẹ́ gbọ́ pé wọ́n ní àwọn tí aláka àbí nǹkan wọn ní wọ́n message yẹn wá fi wọ́n lẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe lọ wó lé Súrì torí pé ẹ bá bọn ẹ. Message tèmi ní fún governor wa lọ́yọ̀ State. Nígbà tí ẹ gbúrò pé ìbọn ń bẹ nínú ilé Súrì ń jò ní gbogbo ilé rẹ̀ lẹ wó lónìí báyìí nísìnyí, àwọn Haúsá ti yọ ìbọn, wọ́n gbébọn bọ́ta, wọ́n ti pa àwọn èèyàn wa nìbàdàn. Bẹ́ẹ̀ ṣe wó ilé Súrì hùn iná ni kẹ́ ẹ lọ wó ilé àwọn Haúsá, gbogbo àdúgbò wọn pátápátá ni kẹ́ ẹ wó o. Ẹ má jẹ́ gbọ́ pé wọ́n ní àwọn tí aláka àbí nǹkan wọn ní wọ́n message yẹn wá fi wọ́n lẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe lọ wó lé Súrì torí pé ẹ bá bọn ẹ.
Mo ṣèbà fẹlẹ́dùmarè, ọ̀gá àgò jùlọ, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títọ́ ọjọ́ ayé gbogbo, àìrírò àlá, ọba tó fara tìbí òkè, ọlọ́wọ́ gbọ́rọ̀ tí ń yọ ọmọ ẹ̀ lọ́fìn. Kábíyèsí Elédùmarè, ìbà fún gbogbo ẹ̀yin àgbààgbà, ìbà ẹ̀yin ìyá mi òjijì fẹ́ afúgẹ́gẹ́ níyẹ́ òkè yẹn ilà ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrẹ alápòwà, ìbà o. Mo ṣèbà fẹlẹ́dùmarè, ọ̀gá àgò jùlọ, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títọ́ ọjọ́ ayé gbogbo, àìrírò àlá, ọba tó fara tìbí òkè, ọlọ́wọ́ gbọ́rọ̀ tí ń yọ ọmọ ẹ̀ lọ́fìn. Kábíyèsí Elédùmarè, Ìbà fún gbogbo ẹ̀yin àgbààgbà. Ìbà ẹ̀yin ìyá mi òjijì fẹ́ afúgẹ́gẹ́ níyẹ́. Mo kí yín o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrẹ alápòwà, ìbà rẹ o. Ha! Mo rí fídíò kan lọ́sàn-án yìí. Ó lè ti tó bí ọjọ́ 2 àbí 3 tí fídíò yìí ti jáde. Ṣùgbọ́n mo rí fídíò yẹn, ó bà ọ̀tá mi nínú jẹ́ díẹ̀. Nítorí pé ibi tí ó bá yẹ ká ti bá ọgbọ́n, tó bá jẹ́ pé àgọ̀ lèèyàn bá pàdé ńbẹ̀, àwọn bàbá wa ní a máa dùn yàn, á dùn yàn wọra. Mi ò ní sọ́ọ̀rì láti sọ ọ̀rọ̀ tí n fẹ́ sọ yìí. Mi ì dẹ̀ fẹ́ mọ nǹkan tó fẹ́ tẹ̀yìn ẹ̀ yọ. Màá rántí orin Òṣùpá kan. Ó ní ìjọba ó lágbára ju gbogbo èèyàn lọ, lẹ́yìn Ọlọ́run ìjọba ló kàn. Ṣùgbọ́n tó wá lọ ó bọ̀, ó ní kíjọba náà tó wá ṣọ́ra o, nítorí pé ayé ò lọ títí. Torí bó gbọ́n bí ifá, bó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀, ọjọ́ ọjọ́ kan bọ̀ tílẹ̀ máa di ọ̀gá lé ìwà alágbára lórí, tó jẹ́ pé inú ilẹ̀ ni wàá wọ̀, tí wọ́n á da ìpè bò ẹ́, bó ṣe wù kó lówó tó, bó ṣe wù kó lọ́lá tó. Ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ Ẹnjìnìà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ah, ó ṣẹ̀ wá ń yí wa gbangba gbangba wípé ọ̀tá Yorùbá ń gbogbo yín jẹ́. Gómìnà Ọ̀yọ́, ọ̀tá Yorùbá òun ni yín. Ọ̀rọ̀ tí n fẹ́ sọ yẹ̀yìn méjì mo fẹ́ sọ ọ̀rọ̀ yìí bá. Ṣùgbọ́n màá kọ́kọ́ yọjú ti gómìnà Ọ̀yọ́ yìí, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ẹ̀ ń ṣọ̀rọ̀ aráàlú, ọ̀tá aráàlú lẹ̀ ń ṣe. Nítorí pé èmi náà ní dárúkọ, torí gómìnà yóò dárúkọ. Ó lóun gbọ́ pé àwọn èèyàn kan lọ, ó lọ ń disturb peace àwọn èèyàn nínú oko, kò tẹ̀ nídìí kan tá à ń fi Gẹ̀ẹ́sì ṣe, pé ẹni ẹ lọ ń da àwọn èèyàn láàmú, ó lọ ń domi àlàáfíà àwọn láàmú níbi tí wọ́n jókòó sí tí wọ́n ti ń ṣiṣẹ́. Ó sì jẹ́ kó yé wa wípé ó wà nínú ìwé òfin ilẹ̀ ti ìlú Nàìjíríà wípé oníkálukú ló lè gbé ìlú àbí ló lè ṣe nǹkan kan tọ̀. Ó tiẹ̀ dá bẹ́ ṣe kó ti bẹ́ ṣe lọ́ mú ọ̀rọ̀ yẹn wá nínú ìwé òfin ti ìlú Nàìjíríà yẹn, ó dà bẹ́ẹ̀. Gómìnà Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, ẹ torí Elédùmarè, mo fẹ́ bẹ̀ yín ní wákàtí tí ẹ bá fún mi lésì, mo máa fẹ́ kẹ́yìn èèyàn bẹ̀kẹ́ bá mi ṣe fídíò yìí o. Tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bá fún mi lésì ọ̀rọ̀ tí n fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yìí, ah, gómìnà yìí ọmọ àlè ilẹ̀ Yorùbá ní ẹ̀ ò ń ṣe Yorùbá o. Mi ò yọ sọ, ò lè lo Interpol, Canada mo wà, Ọ̀túnba Jamiu lórúkọ mi. Ó kí n ṣọmọ kọ́lẹ̀ Yorùbá, ọmọ àlè ilẹ̀ Yorùbá ni ẹ́. Àwọn tó ń bí ẹ lọ́yọ̀ọ́, wọ́n fi okó jóná, wọ́n fòbò jóná ni. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, lésì tí mò ń béèrè yìí o, ọ̀rọ̀ tí mò ń béèrè yìí, tí o bá mú èsì ẹ̀ wá kí n rí èsì ẹ̀, o kì í ṣọmọ kọ́ ilẹ̀ Yorùbá. Wọ́n bí ẹ tó gbóyún ẹ wá ni. Àkọ́kọ́ ìbéèrè mi nìyí. Nínú ìwé òfin ilẹ̀ Nàìjíríà, ibo ló wà ń bẹ̀ wípé ká ká olóko mọ́ oko, ká gé ọwọ́ ẹ̀ dànù, tí ó fi ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ láti bí ọdún 4 5 sẹ́yìn tí o ò rí nǹkan kan ṣe sí? Ó wà nínú ìwé òfin ilẹ̀ Nàìjíríà, òun ló ṣe rí nǹkan kan ṣe sí wípé wọ́n lè gé èèyàn lọ́wọ́ Wọ́n lè géèyàn lápá, wọ́n lè pààyàn. Ó wà nínú ìwé òfin ilẹ̀ Nàìjíríà. Òun ló jẹ́ pé nípínlẹ̀ Ọ̀yọ́, àìmọye ẹ̀mí ló ti sọnù. Dr. Aborode lọ, o ò bọ́ta kó o ṣe fídíò rú ètò ṣe yìí, èyí sọmọ Yorùbá gidi o. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ọkọ olóyún wọ́n pàdánù ní ìpínlẹ̀ Ọ̀yọ́, láwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń bọ́ àwọn èèyàn tí wọ́n ní ẹbí, tí wọ́n ní ará, wọ́n pàdánù ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó bọ́ta kó o ṣe orú fídíò tó ṣe yìí, kí n rí fọ́nrán yìí ń ta. Mo fẹ́ kó o bá mi mú wá nínú ìwé òfin ilẹ̀ Nàìjíríà wípé a lè kó màálù dé orí oko èèyàn, ká fi màálù ká fi jẹ gbogbo oko ẹ̀, gbogbo nǹkan tó gbìn, gbogbo nǹkan ọ̀gbìn ẹ̀. Ìbá lọ yá owó ní báǹkì, ìbá jẹ́ owó gbọ́múlé láńtà ló lọ gbà tó fi dá oko, tó ń wòye pé kóun jẹ èrè ní ibi iṣẹ́ tóun ṣe yòó, ńgbà tóun bá kó èrè yìí, tóun kó lọ ọjà, tóun lọ tà á, òun á dá owó olówó padà. Tí wọ́n sì kó màálù débẹ̀ tán fi jẹ gbogbo ẹ̀. Ṣé ibi tó wà nínú ìwé òfin nílùú Nàìjíríà? Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa jù síta. Tí ẹ bá rí àwọn ìbéèrè yìí dáhùn, ọmọ àlè ní yóò ẹ̀ ṣọmọ kan lẹ̀ Yorùbá. Ṣókí lọ́bẹ̀ oge ní fọ́nrán tí mò ń ṣe lọ́wọ́ yìí. Mo dẹ̀ bẹ̀ ẹ̀yin tẹ́ ẹ máa wo fọ́nrán yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi pín. Ẹ jẹ́ ó dé ọ̀dọ̀ Ṣèyí Mákindé. Ẹni tó bá lè bá mi tag ẹ, bá mi tag ẹ. Màá fẹ́ kó gbé mi lọ sí ilé ẹjọ́ pẹ̀lú fídíò tí mò ń ṣe yìí. Èmi fúnra mi á tún tọ́jú ẹ̀ kó má bàa sọnù, nítorí pé wàá gbé mi délé ẹjọ́, màá mú fídíò ẹ̀ tó ṣe, màá gbé síta, màá wá gbé tèmi síta. Á wàá jọ máa béèrè ìbéèrè lọ́wọ́ wa. Olùjẹ́ ń tẹ́ lè fìyà jẹ nílùú Nàìjíríà bí irú àwakọ́. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ìbéèrè tí mò ń béèrè yìí, ẹ gbọ́dọ̀ dá mi lóhùn ẹ̀. Ẹ má jò pẹ́, ẹ má jò jìnnà. Ẹ gbọ́dọ̀ bọ́ síta kẹ́ ẹ tún fídíò míì ṣe, kẹ́ ẹ fi fún mi lésì ọ̀rọ̀ yìí, ibi tí ó wà nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà wípé ká kó màálù lọ sóko èèyàn, ká pa ẹni tá a bá bá lóko tó bá sọ̀rọ̀, ká kó màálù lọ sóko ẹ̀, ká fi jẹ oko ẹ̀ dànù, ká ba gbogbo nǹkan ẹ̀ jẹ́. Àfẹ́mọ́bi tó ti rówó. Tó bá sọ̀rọ̀ pé a kó màálù wá sóko òun, ká gé apá ẹ̀kan sílẹ̀, ká sọ́dọ̀ alápá kan. Gbogbo àwọn tí wọ́n ti sọ di aláàbọ̀ ara láti bí ọdún 4 5 sẹ́yìn, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, mélòó nínú wọn lẹ ti fi sí orí kí náà ti ń pè é, lórí àkáǹtì yín tẹ̀ ń fún lówó lóṣooṣù? Ẹ ṣe èèyàn gidi. Orú yín yóò yẹ láwùjọ. Àwọn èèyàn náà jí gbé nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wuyo, ó ti lé lóṣù báyìí tán ti wà ń bẹ̀. Ẹ tẹ̀ lé bọ́ síta, kẹ lanu yín, kẹ sọ orú ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín bí ìgbà tó ẹ̀rọ ń jáde nínú gọ́tà ni. Ẹ tó kó ń bẹ́ẹ̀, ẹ rí tí wọ́n fojú yín rí nínú ìlú. Irú yín lẹ máa ń kó lórí ipò tẹ́ lè rìn láàrin ìlú nítorí ìwàkiwà ara yín. Mo sọ eléyìí, mo dúná, mi ì fẹ́ kó jù báyìí lọ, ìmíì tún bọ̀, yóò dáa fún wa.
Akó àbọ̀ ilé ayé wọ̀ náwó níbàjẹ́ o, jíjẹ mímu wa kò ní nira. Ẹ rí i wípé ọ̀rọ̀ àwọn òkè ọ̀yà yìí ń fẹ́ ìfurasí, ó gbà furasí gidi lẹ́ ń pàápàá jùlọ àwọn tó jẹ́ olórí wa gangan, ọ̀rọ̀ wọn gangan gba ìfurasí. Ó yẹ kí wọ́n dó ti ọmọ Yorùbá tán pátápátá. Wọn à ní máa pa wá lórí ilẹ̀ wọn, kan tó máa wá sórí ilẹ̀ wa, kan tó máa pa wá. Tẹ́ bá dẹ̀ gbé lọ, tá bá gbé bọ̀, ẹ rí i pé ìran Yorùbá a kì í fàjàgbọ̀n. Tẹ́ bá lọ sí òkè ọya, ẹ lè rí ibi tí ìran Yorùbá kankan ti ń dà wọ́n láàmú. Kódà lórí ọ̀dọ̀ tiwa gangan bí, ẹ lè rí ibi tí ìran Yorùbá kankan ti ń dà wọ́n láàmú. Kọjá pé lókè ọya gangan àwọn ló jẹ́ bẹ̀rù. Tẹ́ bá dé Middle Belt, àwọn ló jẹ́ bẹ̀rù. Nílẹ̀ wa yìí bí gangan tó jẹ́lẹ̀ Yorùbá, ẹ rí i pé wọn ò fi alọ́kànbalẹ̀, tó wá fi ń jẹ́ wípé dídàrú orílẹ̀-èdè yìí gangan lọ́tún ló sì ń wájú lẹ́yìn níwájú láàrin ni. Ẹ rí pọ̀wọ́ wọn yìí náà ló wà àníyàn wọn gangan, Ọlọ́run nìkan ló mọ̀. Bí ìgbà tí wọ́n dúró dúró láti jẹ́ pé wọ́n fẹ́ ba àárín Yorùbá jẹ́, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ ni wọ́n fẹ́ fi wa lọ́kàn balẹ̀. Àsìkò ti tó fáwọn ọmọ Yorùbá láti fọwọ́sowọ́pọ̀, pàápàá jùlọ àwọn tó jẹ́ olórí wa, kan jọ kan gbà wá níbi ọ̀rọ̀ yìí.
Torí wípé wọn ò ní mọ̀ yẹn wá jẹ́ ńlù wọn, ká tó wà lórí ilẹ̀ wa, kọjá páwọn náà wọ́n tún wá jẹ́ alátakò fún wa lórí ilẹ̀ wa, tó máa pa wá ìgbà tí wọ́n bá ń pa ẹran. Ẹ jẹ́ ká tẹ notification bell, ká tẹ subscribe sórí channel yìí, ẹ jẹ́ ká tẹ love and like so that táwọn fọ́nrán mi bá ti ń jáde, bí nǹkan bá ṣe ń lọ, àwọn máa gbé jáde fún wa. Fídíò táwọn, ẹ jẹ́ ká wọ́n sàlẹ̀ pàpàtà lọ́wọ́ tá a lè tẹ̀kọ̀ subscribe sí SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká la fi ká lé lórí báyìí, yóò paradà, yóò di subscribe. Gbígbé sẹ́yìn yóò gbàgbé sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà, yóò di mẹ́ta. Ẹ tẹ̀ tó kẹ́ pátápátá, ẹ ti subscribe ní, tẹ notification bell nìyẹn. Tí fídíò bá ti ń jáde, tá bá ti wà lórí láàbùtà gbé ṣọ́ọ̀tì jáde, tẹ́lẹ̀ yẹn máa ń comment ẹ̀ dáhùn sí comment. Ẹ̀yin náà máa jẹ́ ní àkọ́kọ́ tẹ́ máa rí ohun tó bá ń lọ lórí channel. Ó yá, ẹ jẹ́ ká subscribe ká lè lóore ọ̀fẹ́ láti wọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn. Ẹ jẹ́ ká wọ́n lọ lẹ́yọ̀ kejì. Ibo ní ilẹ̀ Yorùbá tí ń bọ̀, bò Olúbàdàn tí ń bọ̀, bò Lábàdé, ìbò ládojúkọ, bò nílò Ọ̀yọ́ sì gẹ́gẹ́ tí ń bọ̀ wá. Tá bá ti wọ àwọn fídíò yìí tán, ẹ bá ti wọlé ìtẹ́jẹ́, ká padà sẹ́yìn, ká subscribe, ká tẹ notification bell kó lè jẹ́ ká láwọn fídíò tí ń bọ̀. Ẹ bá wa like, ẹ subscribe, ẹ tẹ notification bell. Ẹ ṣé gan. Bí nǹkan bá ṣe ń lọ, a ó tún máa kàn sí wa. Ilé ayé wọn náà wò ní bàjẹ́ òjìjẹ́ máa kò ní nira wọn ní gbalẹ̀ yìí máa lọ́bẹ̀ sí ní balẹ̀ Yorùbá jẹ́ máa lọ́wọ́. Láfi ń kígbe pé ẹ jẹ́ ká lọ lé ilé là ń lọ, àgbẹ̀ kan rokoroko ó gbàgbé ilé. Ẹ jẹ́ ká lọ sí Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni,